Woman, happy birthday to you. Ọmọ́táyọ̀ Mẹ́múná Àdùkẹ́, Ayáfẹ́mi Adébáyọ̀ FM, happy birthday to you, Mami Fadil.
Ọmọ́táyọ̀ Mẹ́múná o Àdùkẹ́, Ayáfẹ́mi Adébáyọ̀ FM, happy birthday to you, Mami Fadil.
Àdùkẹ́ o, Mẹ́múnátù o, Mọ́mí àrídùnnú o, ìyá ìlà o, Adébáyọ̀ o, ẹni lajá bí rẹ̀, ẹni lajá dàbí ọ̀sìnlẹ̀ ayé ìkònà oníkọ́ ní kòkònà ìfẹ́ rẹ̀ ẹni bí ọkàn rẹ̀ o. Fẹ́mi ọmọ Adébáyọ̀ ló ní kínkín ọ, ó láyà rere ni ọ́, ó ní I am so lucky to have you as my wife. Àyà tí dúró tọkọ tí è jẹ́ kójú tọkọ tí ń gbàdúrà fọkọ lójoojúmọ́ o. Àdùkẹ́ o, ọmọ màá ti sọ́dún eléyìí láyé o, ọ̀rọ̀ ṣèmi tọwọ́ tọmọ ikú díje balẹ̀ ọ̀rọ̀ ní mọ̀mọ́nújẹ́ nínú ayé tó wà o. Ẹ̀yin la máa fi jùlẹ̀ o. Wọ́n wájà wọn rìn gbẹ̀dẹ́kẹ́ ọ̀bùn wájà wọn sì pa síyọ̀síyọ̀. Ọmọ ọ̀sán ní ọ̀sẹ̀ ẹ̀ má ṣe kútẹ̀rẹ̀ ọ̀sàgọ̀bì kútẹ̀rẹ̀ gbọ́rí o. Ọmọ rídẹ̀ sọ̀kọ́ lé àtùpàlùkàrà wọ́n tún ṣe ìjọ nílọ. Àwọn tí ń jẹ́ lọ́wọ́ wọ́n fi ń bàdó baálẹ̀ rẹ̀ lọ́rọ̀ mi sí o. Fẹ́mi ọmọ Adébáyọ̀ Sàlámì o. Ọmọ agúnyán pupa fàlejò pupa nínú ọ̀dà pupa ojú ti yàn o, ojú tàlejò nílé bàbá tó fọkàn rẹ lọ́mọ Ìlọrin Àfọ̀njá mẹ́dúdú ju ẹ̀lú tóbi tó yẹn wò lẹ́kùn ẹ̀sìnlẹ̀ kúnkún lé wọn o. Ọmọ ajífi kálẹ̀mọ̀ dámọ̀lẹ́kùn àríṣe kọ́ńdúkọ́ńdú ẹ̀lú làgbàjì kẹ́wù ní bàbá wọn kẹ́ o. Ọlọ́ni kì í ṣàdúrà fún Àdùkẹ́ o. Aláṣẹ àtolùdarí iléeṣẹ́ iyán Aládùkẹ́ rẹ́sítọ́ráǹtì. À ń gbádùn yín o. Iléeṣẹ́ yóò ní jóná lágbára Ẹlẹ́dùmarè ọba mi mọ́mí àrídùnnú o. Happy birthday to you as you are celebrating your birthday today. The whole world will celebrate you. Celebrate more in good health and wealth. Lágbára